Òṣèlú àwarawa tí gómìnà Abíọ́dún Oyèbánjí ṣe ló jẹ́ kọ́wọ́ ìlẹ́jà òṣèlú rẹ̀ wọ́ ti fún tòró ìjọba ìpínlẹ̀ Èkìtì. Ìṣèjọba bọ́ọ̀ wà bólédénú àbá nípínlẹ̀ Èkìtì, gbogbo ará Èkìtì ló jẹ́ nínú mùdùmúdù ìṣèjọba gómìnà Oyèbánjí. Ìpínlẹ̀ Èkìtì ẹjọ́ ṣe sáà kejì ẹ̀ ní ṣàṣetì ọmọ Ajíbádé tọ́ bà pọ̀ ní kò tí ì mẹ́rin àǹfààní ẹwẹ́ dídá lọ́rọ̀ àwọn dókítà ṣèjẹ́ lọ́gùn àtẹ̀wé àtẹ̀gbọ̀ táwọn oníṣègùn òyìnbó fi ń ṣaré Èkìtì lọ́rẹ́ ní òjò bá wọn dáṣà kò sẹ́wọ́ kò sẹ́gbọ̀n. Báwo mọ mùdùmúdù inú egungun ló ṣe kọ́lé ìwòsàn abẹ́rẹ́ rògùn sílé ìwòsàn, pèsè oúnjẹ lọ́pọ̀ yanturu nípínlẹ̀ Èkìtì. Ojú òwìwí Adébádé dẹ́tì fún tòró Èkìtì ló ṣe pèsè ààbò tó nípọn sípínlẹ̀ Èkìtì. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó ṣòfin lọ́wọ́ ara wọn wùwá ta ló máa mú mi látàrí sísọ̀rọ̀ tínú tó ń tọjọ́ iwájú tó mẹ́ẹ̀ tètè bàjẹ́ bọ̀lẹ̀ lásìkò bí ọdún. Ìpínlẹ̀ Èkìtì ẹ dìbò fẹ́gbẹ́ APC. Kọ́rọ́kọ̀rọ̀ lẹ́gungun àwọn arúgbó nípínlẹ̀ Èkìtì látàrí ìwòsàn tó péye tíjọba Oyèbánjí pèsè fúnpínlẹ̀ Èkìtì. Lásìkò ìṣèjọba Oyèbánjí ẹgbẹ́ APC, ìjàmbá ọkọ̀ rodò lọ sinmi, súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ dóhun ìgbàgbé ìpínlẹ̀ Èkìtì. Ẹ jẹ́ kí Bíọ́dún ṣe sáà kejì. Alábọ̀nú bí wẹ́rẹ́ àgọ́ tọwọ́ àlàbọ̀sùn adélébọ̀ lọ́wọ́ fò gèrègbègbè látàrí ilé ìwòsàn ìgbàlódé tí gómìnà Abíọ́dún kọ́ sí fún tòró ìpínlẹ̀ Èkìtì. Ọ̀pọ̀lọpọ̀ ọmọléèwé nípínlẹ̀ Èkìtì tó gbẹ̀kọ́ lẹ́kọ̀ọ́, èyí tó lẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ gbẹ̀kọ́ látàrí ìfilọ́lẹ̀ ètò ẹ̀kọ́ tó yọrọ títí Bíọ́dún pèsè fúnpínlẹ̀ Èkìtì. Àjíbádé kọ́lé iṣẹ́ lọ́pọ̀ yanturu fáwọn ọ̀dọ́ láti tọ́ṣe ohun ìyà nípínlẹ̀ Èkìtì. Báwo ni ọwọ́ tó bá dilẹ̀ lè ṣò wáṣẹ́ fún. Ìwé òṣèlú nípínlẹ̀ Èkìtì lójóyè bàdé mànámọ̀ nímọ̀lẹ̀ dùmàrè ló jẹ́sẹ̀lú yé bá òyekeyeke. Ẹni ojú ògùn ní pàbìnrin rẹ̀, gómìnà Abíọ́dún nìkan ló mọ ibi tí bàtà ti ń taré Èkìtì lẹ́sẹ̀. Ẹ dìbò fún APC. Àgbẹ̀ ló mọjú ẹbẹ̀, wákàtí wákàtí lóye bàjí fi pèsè ajílẹ̀ gbàlódé fáwọn àgbẹ̀ tó pèsè àbọ̀tọ́ pẹ́yẹ. Ọ̀tẹlẹ̀múyẹ́ Àmọ̀tẹ́kùn aṣọ́gbó ti lájínigbé òun àgbésùmọ̀mí jìnnà rere, ọ̀gbàrá kì í ṣọ̀padà wá kó lóko. Lòwó lówó tó fowó ṣòwò fowó jèrè lásìkò Abíọ́dún Oyèbánjí lọ́mọ lẹ́nìkan láàyò gbà. Làbúwémi làbùmú aṣeburúkú ṣeromi yalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù dàfíṣẹ́ ìtẹ́gùn fiṣọ lásìkò báwọlẹ̀ kìtẹ̀. Láwòrán òdòrò tó tó náà ronú ronú rògbò sọlọ́jà dòkúròrò lórí owó ó lóun ò lè dààmú lásìkò ìṣèjọba Abíọ́dún. Lásìkò ìṣèjọba APC kò sí jàǹdùkú jàgídíjàgan bọ̀bọ̀ pábọ̀bọ̀ bù lẹ́sẹ̀ lásìkò ìbò nípínlẹ̀ Èkìtì. Ìṣèjọba tó lẹ́lẹ́gbẹ́ tó yẹ Bánjí fi lọ́lẹ̀ ló mú kí lọ síwájú tó ju tàtẹ̀yìnwá lọ nípínlẹ̀ Èkìtì. Báwo sọ pé àgbájọwọ́ la fi sọ̀yà àjèjì ọwọ́ kan gbẹ́rù dórí ìpínlẹ̀ Èkìtì, ẹ̀ dìbò fún APC. Tasọ́gbó tàmọ̀tẹ́kùn tọ̀dẹ̀ ló fẹ́ kí Bíọ́dún ṣe sáà kejì kára túbọ̀ rọ tẹrú tọmọ sí i. Ìṣèjọba mòfin aṣòfin òmùkọ́nukọ́ ọ̀dání nípínlẹ̀ Èkìtì lásìkò gómìnà Bíọ́dún Oyèbánjí APC. Ìpínlẹ̀ Èkìtì, ẹ jẹ́ kẹ́gbẹ́ APC tí gómìnà Bíọ́dún Oyèbánjí ń ṣaṣojú rẹ̀ ṣe sáà kejì kó lè gbé ìpínlẹ̀ Èkìtì débùté ògo jọ̀jọ̀jọ̀.